Àlìfúlàní ládùúgbò Bàrígà látọdún tó ti pẹ́, bàbá tí ń ṣe dáadáa bọ̀, àwọn àti àṣẹ pẹ̀tàdọ̀ bàbá Bàrígà. Ọlọ́run sì gba dárájà àwọn jẹ́ láti gbà náà dì sí i, Ọlọ́run sì ní bàjẹ́ láéláé. Àtàyà ọmọlẹ̀kìyà rẹ̀. Bàbá Àlìfúlàní, kò sígbà tí bá ti pàdé bàbá máa ń fọ́ fún yín ni.
Èmi gan máa ń fọ́.
Bí ọdún mélòó kan sẹ́yìn, èmi àti bàbá wa ààrẹ Májídé Elias apàdé l'Abẹ́òkúta níbi òde kan. Bàbá mo wá wò pé ibi táwọn báyìí bá ṣe dé, wọ́n tún ti ń lo fóònù fi upgrade worldwide.
Upgraded.
Bàbá náà ń ṣe wáàsí, àwọn èèyàn ńlá wọn láti Amẹ́ríkà, wọ́n ń tẹ̀wọ́, wọ́n ń gbó káàdì, wọ́n ń ṣe gbogbo nǹkan. Káàdì tí wọ́n ń gbà tó ń jẹ́ lójú àwọn àfáà ti ń gbà, wọ́n gba lion, wọ́n gba rose.
Allahu lórí wá
Bàbá Àlìfùlání, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Àṣà.
Nínú àfáà tọ́lọ́run ti gbé call ẹ̀, àfáà tẹ̀ jókòó sí kalẹ̀ yìí, Ọlọ́run ló gbé call yìí, kì í ṣe yẹ̀ o. Nígbà tó lọ wá gbé call yìí, wèrè kan wá ń sákàdé, ó wá káàdì káàkiri, ó bá lè chájì fóònù, ó dá nǹkan mọ̀ ní káàdì báwo la ń sọ ni. Ọlọ́run ti gbé call yìí ni. Bàbá, àyè tó wà pọ̀ nínú ayé, àmọ́ náà tọ́lọ́ fi sínú àyè lẹ́yìn wà. Bàbá, ẹni bá ní kẹ́ kó bẹ́ẹ̀, Ọlọ́run gbẹ̀mí ẹ̀ fún yín.
Àmín.
Wọlé kó fáyà kó.
Àmín.
Kọ́lá wọlé pé ọmọ kí oyin mo jẹ́, ọmọ kí o sì gbọdọ̀ gbọ̀ débi pé wọ́n gẹ́ àfa ìmú àdúrà, Ọlọ́run má jẹ́.
Àmín. Èmi jẹ́ olólùfẹ́.
Bàbá Àlìfùlání, kéèyàn má bèrè owó lọ́wọ́ àfa gan, wọ́n lè gbowó pé mo fẹ́ 100, mo fẹ́ 200, Ọlọ́run ló lórí bẹ́ẹ̀.
Wọ́n máa ń ṣe jù bẹ́ẹ̀
Bàbá Àlìfùlání, kọ́lá wọlé àlùbáríkà pé àfa àwọn alẹ́ jẹ́ ẹ̀sìn tó láníyàn dáadáa sí wọn fẹ́ fún wa lówó pé mo fẹ́ kọ́ fi ṣẹ́ lọ́wọ́.
lórí ètò.
Bàbá Àlìfùlání wà fà náà màkàrà àlẹ́yà. Bisimilayi lilafi. Bisimilayi rahman rahim. Lilafi Quraysh. Lilafi rilata shitai wa sayf. Fala amru ba'athul bayt. Alladhi at'amahum min ju'in wa wala hawla wala quwwata Ojú tó ní tí ò ní ná bisimilayi iná àtẹ̀yìnà.
وآمنهم illa billahi.
Bisimilayi rahman rahim. Iná àtẹ̀yìnà tálíkà ò dáa. Fasọ̀ lẹ́yìn rabbika wal har. Inna shani'aka huwal abtar. In Jesus' name I pray. Àwọn Christian ti ń bínú. In Jesus' name I pray.
Amen.
Ẹ̀yin náà máa ń kọrin kan chọ́ọ̀chì yìí, mo máa ń like ẹ̀ gan.
Ẹ̀kọ́.
Wọ́n máa ní Jésù ó ṣe é, ọba aláyọ̀ ẹ ṣe é, afúnimàsìrégùn akọ̀ má ti kà lẹ́yìn, abánimúlẹ̀ má dání, Jésù ó ṣe é, ọba aláyọ̀ ẹ ṣe é. Wọ́n ní tèmi ò bá lè dúpẹ́, àjẹpá wa ò mórí, tàwa ò bá lè dúpẹ́,
Àjẹpá wa ò mórí.
Chọ́ọ̀chì náà wà báyìí o. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló ń bẹ ní kòrò tó ń ṣe tó àrùn bí.
Ó ti kú. Ó ti lọ.
Bàbá ò bá lè dúpẹ́, àjẹpá wa.
Ọmọ rẹ̀.
Wọ́n tún máa ń sọ pé this is that day that the Lord has made.
Sọ pé
I will rejoice and be glad in me. This is that day that the Lord has made. Wọ́n máa ń parí ẹ̀ pé ó ti mú wa gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ ìgbà kan. Ẹ̀yin tó ló fi mọ àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Àwọn tọ̀gá lọ́wọ́ bí. Ọba tí a pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Ẹ̀lúwà pọ̀tì.
Olúwa.
Ọba tí a pè tó ń jẹ́. Bàbá wa Sheikh Al-Fulani, mo kí ìkàlẹ̀ yìí àti àwọn àgbàlagbà tó wà níkàlẹ̀, tọ́lọ̀ jẹ́ kárí gbogbo yín pẹ́. Òdárájà tó ga ní wìláyà tọ́lọ̀ ti fi yín sí, bàbá, Ọlọ́run tó pé yín jù bẹ́ẹ̀ lọ. Wọlá kún fàyà kún, wọlá bisimilayi lílàáfù, bisimilayi rahman rahim, lílàáfi Quraish, lílàáfi lílàáfi àṣìṣe wàsọ́ì fọlá àbúrọ̀bà asàn bẹ́ẹ̀t àgbẹ̀yẹ àti àwọn ọmọ ìjọ wà àmàlà ọmọdé àwọn. Eléyìí tọ́lọ̀ ìbò pè ní prelude ó ní mò ń ṣe yìí. Ní báyìí, ká lọ síbi ètò gangan tá a pè ní àdúrà ìbẹ̀rẹ̀.